Ọwá Onírè.
Ọwá Onírè.
Bẹ́ẹ̀ni.
Níjọba ìpínlẹ̀ wo?
Ìpínlẹ̀ local government Sàárẹ̀.
Sàárẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nípínlẹ̀ Kwara.
Bẹ́ẹ̀ni.
Kí ló ṣẹlẹ̀ nílùú tá a wà yìí?
Òjò tí ìṣẹ̀lẹ̀ yẹn kọ́kọ́ ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ ní ọwọ́ alẹ́ bí aago 7. Àwọn bandits yìí lọ kóra wọn wá bí 100.
100?
Bẹ́ẹ̀ni. Wọ́n sà wá sọ ìlú Ìdóòrìkà bó ṣe pọ̀ tó. Wọ́n lọ dàrẹ́sì sí ilé ọba. Ibẹ̀ ni wọ́n ti ń yìnbọn ní akọlákọ lọ́jọ́ yẹn. Lákọlákọ tí wọ́n ń yìnbọn, àwa tá a jẹ́ security lọ́jọ́ yẹn, kódà fẹ́lẹ́sì tí mo ní kí n mú, mi ò rí mu lọ́jọ́ yẹn torí ó bá mi lógìgì ní fíìmù. Mò ń kàn wọlé, mò ń jáde. Ká tó wí ká tó fọ̀, wọ́n ti ṣiṣẹ́ wọn, wọ́n ti góyàn méjì lọ ní ọba.
Nílé ọba gangan?
Bẹ́ẹ̀ ni, wọ́n ti pààyàn yánmọ́yánmọ́. So wọn àtẹ̀ jẹ́ ká rí anything mú, wọ́n kàn kí wa bẹ́gẹ́ àtẹ̀yàn sáà kí wọn máa dìé. Níjọ́ kejì báyìí, báwọn ìlú ṣe ń bẹ̀rẹ̀ ń jáde nìyẹn.
Èwo ni wọ́n ń pè bẹ́ẹ̀?
Mo ní ní ọjọ́ kejì àwọn ìlú bá ń sá.
Àwọn ìlú ń sá.
Bẹ́ẹ̀ ni, àwọn ìlú sà ń sá.
Èèyàn mélòó náà pàǹjọ́ tá à ń sọ̀rọ̀ yìí?
Wọ́n àbá bá àwọn èèyàn tó mẹ́ta, wọ́n pa ẹnìkan lọ́jọ́ yẹn.
Lóye nìkan o, tó lẹ́gbàrá mi o, àrò jẹjẹ ní ìjẹ́ ká dáko, olóko èlé lóko, olódò èlé lodò, ó dọmọlá mẹ́rin yìí náà pa sínú igbó. 12 lẹ́ẹ̀rọ símọ́nì, ó ní 12 yìí náà pa sínú igbó. Gbogbo owó ìyá mú jẹun inú igbó là ń kó lọ. Owó ìyá kó lọ inú igbó nìkan ní àlèmú jẹun tán lọ́dún 6 nílẹ̀. Ọdún àlèmú jẹ tán, gbogbo owó ra inú igbó là ń kó lọ lọ́dún ní o. Bẹ́ẹ̀ ti ṣe gbàrà kẹ́gbàrá o, gbogbo nǹkan ìlú lè sùn lè wo ní ìgẹ̀rin lọ́tí dà kan lọ́nà.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò ojú ọjọ́ ti rí ẹ̀ẹ́dẹ̀ ọdún bíbò ló ti rí lọ́dọ̀ ti yín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Happy new week! A ti bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ míì lẹ́ni Sunday. Èní níjọ́ èní ní fídíò tẹ́ ń wò yìí, òun ni fídíò on the 26th of July 2026, 26 July 2026, yẹn ni pé ọjọ́ 26, ọjọ́ 26 oṣù keje ọdún 2026. Èní ní ọjọ́ Sunday olóyin, ọjọ́ tí gbogbo wa, gbogbo Christian pátá ti lọ ṣọ́ọ̀ṣì, àtàwọn tá a jẹ́ mùsùlùmí náà tá a lọ sí àsàlátù, àti Christian àti Muslim, àdúrà tá a jọ ṣe lénìí yóò gbà lágbára Ọlọ́run. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ọ̀rọ̀ tó ń lọ náà lètò tẹ̀ ń wò yìí lónìí Sunday tó. Ibà wa, ibà tiwa, olóyè Májàsọ́lá Akírọ́gun gbogbo ilẹ̀ Yorùbá, adójú ogun má bẹ̀rù ogun ilẹ̀ Yorùbá, Sunday Adéyẹmọ Sunday Ìgbòho. Oríire ńlá ló jẹ́ fún àwọn ọmọ Kwara State, pàápàá jùlọ àwọn side Yorùbá tí wọ́n lọ, tí Ìgbòho lọ sílùú wọn. Gbogbo àwọn ìlú kéréje kéréje tí wọ́n ti sá kúrò bí Ìdọ̀fìàn, Òkè Ọdẹ, Ọwọ́ Onírè, Sàárẹ́, gbogbo àwọn ìlú yìí, Bàbá Ńlá, Oǹdó, gbogbo àwọn bíi, gbogbo àwọn ìlú yìí ní Kwara State, gbogbo bẹ̀ pátá làwọn aráàlú yẹn ni wọ́n túyáyá túyáyá ni wọ́n wá sílùú yẹn wá pàdé olóyè Májàsọ́lá Sunday Ìgbòho ṣá. Oníkálukú wọn sọ tójú rí, wọ́n dẹ̀ wà nínú ìdùnnú wípé Májàsọ́lá o, ó wá sílùú àwọn. Lára àwọn nǹkan tójú rí, máa fẹ́ kí gbogbo wa jọ jókòó pẹ̀tẹ́pẹ̀rẹ́ ká wò ó. Ṣé oríire ni lílọ tí Májàsọ́lá lọ yìí? Sóríire ló jẹ́ fúnlẹ̀ Yorùbá? Sóríire ló jẹ́ fún wọn ní Kwara? Àbí báwo? Ǹjọ́ yẹ kí dùnú báwọn ará Kwara náà látara pé Ìgbòho wá sílùú wọn? Kí làwọn nǹkan tó ju Ìgbòho náà rí gbà tó débẹ̀? Kí ni nǹkan tí àwọn ará Kwara sọ? Ǹjẹ́ ìrètí tiẹ̀ ṣì wà fún àwọn tí wọ́n ti sá kúrò nílùú? Ǹjẹ́ ìrètí wà fún wọn náà pé wọ́n sì lè gbé ìlú yẹn láìsí ìjà, láìsí ìta mọ́, láìsí ìgbé nípa àwọn Fúlàní mọ́? Gbogbo àwọn nǹkan yìí la fẹ́ gbéyẹ̀wò lónìí. Ẹ wá wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Orúkọ tèmi ò yí padà, Láwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ àbá tíṣà l'Abẹ́òkúta.
Ọ̀rọ̀ tó ń lọ lẹ́tọ̀ tẹ́ ń wò nìkan ní BGI TV, Bàbá Gbàgede Mọ̀ Tẹlifíṣàn. Bákan náà ni pé à ń jẹ́ Gbàgede Mọ̀ lórí Facebook, à ń jẹ́ BGI TV lórí TikTok. Gbogbo àwọn àyè mẹ́tẹ̀ẹ̀ta yìí, ẹ máa follow wa. Májàsọ́lá lọ sí ìlú Kwara, kò ṣe kò ń ṣètàn mọ́ lọ́wọ́lọ́wọ́, yóò sì wà ń bẹ̀. Bó ti ń lọ sígbá ló ń lọ sáwọn, ló ń lọ sáwọn ìlú kéréje kéréje, ló ń lọ sábúlé, látàbúlé kan dábúlé kan, láti ìlú kan dé ìlú kan, láti ìpínlẹ̀ ìjọba ìbílẹ̀ kan déjọba ìbílẹ̀ kan. Àwọn aráàlú wọ́n wá wà nínú ìdùnnú wípé àwọn jàjà rí mẹsáyà tó máa gba àwọn sílẹ̀. Tẹ́ bá gbọ́n táwọn ìyá yìí sọ àti tójú àwọn vigilante rí, oníkálukú sọ ilẹ̀kùn. Wọ́n interview àwọn vigilante, àwọn ìyá yìí náà sọ̀rọ̀, oníkálukú sọ tójú ẹ̀ rí. Wọ́n wá jẹ́ kó yé Májàsọ́lá pé ìdùnnú ńlá ló jẹ́ fáwọn nípa wíwá sílùú àwọn tó wá yìí. Ìwọ ni ó fún àwọn ní ìrètí wípé ó sì kù, kò tí ì tán. Àwọn rò páwọn ò ní wọlú ìlú àwọn wá mọ́ láéláyé ni, ṣùgbọ́n wíwá tó wá yìí o, ìrètí ló fún àwọn, tó tún wá jẹ́ pé o tún wá fìdí ìlú ẹkùn, o tún fi lélẹ̀. Nísìnyí, ẹ̀ṣọ́ ààbò tó ń jẹ́ ìlú ẹkùn ó ti dìde ní ìpínlẹ̀ Kwara, ó sì di nǹkan tó jẹ́ pé ààbò máa wà, pàápàá jùlọ láwọn Yorùbá axis, láwọn agbègbè tí Yorùbá nípínlẹ̀ Kwara, lágbára Ọlọ́run Ọba. Wá fẹ́ kí gbogbo àjọ fi ojú ayọ̀ wa kájọ wo kí ló ṣẹlẹ̀ gan-an ní ìgbà tí Májàsọ́lá lọ sí Kwara, kí sì ní ìdùnnú tó wà lára àwọn ìyá yìí, kí ló ní kálukú sọ. Mo rọ àwọn ọmọ OPC, ẹ má wo fídíò yìí, torí tẹ bá wo fídíò yẹn lè bínú kú o, torí ó ga ju ohun táwọn òlú ẹ̀ gan. Àtàná ni mo ti bẹ̀rẹ̀, kódà láti jẹta ni mo ti bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ bí Ìgbòho ṣe lọ sí Kwara State. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan, kẹ́ ẹ jẹ́ àjọ bá wọn dé Kwara State, kẹ́ ẹ wo itú méje tí ẹran pa, tí ọdẹ pa fẹ́ràn nínú igbó tí Ìgbòho pa ní Kwara State. Ẹ jẹ́ àjọ lọ wò ó.
Ìlú wo la wà yìí?
Ọwá Onírè.
Ọwá Onírè.
Bẹ́ẹ̀ni.
Níjọba ìpínlẹ̀ wo?
Ìpínlẹ̀ local government Sàárẹ̀.
Sàárẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nípínlẹ̀ Kwara.
Bẹ́ẹ̀ni.
Kí ló ṣẹlẹ̀ nílùú tá a wà yìí?
Òjò tí ìṣẹ̀lẹ̀ yẹn kọ́kọ́ ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ ní ọwọ́ alẹ́ bí aago 7. Àwọn bandits yìí lọ kóra wọn wá bí ọdẹ́ẹ̀dì.
100.
Bẹ́ẹ̀ni. Wọ́n sà wá sọ ìlú Ìdóòrìkà bó ṣe pọ̀ tó. Wọ́n lọ dàrẹ́sì sí ilé ọba. Ibẹ̀ ni wọ́n ti ń yìnbọn ní akọlákọ lọ́jọ́ yẹn. Lákọlákọ tí wọ́n ń yìnbọn, àwa tá a jẹ́ security lọ́jọ́ yẹn, kódà fẹ́lẹ́sì tí mo ní kí n mú, mi ò rí mu lọ́jọ́ yẹn, torí ó bá mi lógìgì ní fíìmù. Mò ń kàn wọlé, mò ń jáde. Ká tó wí ká tó fọ̀, wọ́n ti ṣiṣẹ́ wọn, wọ́n ti kó èèyàn méjì lọ ní ọba.
Nílé ọba gangan.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti pààyàn yánmọ́yánmọ́. So kódà wọn àti ẹ̀jẹ̀ ká rí anything mú, wọ́n kàn kí wa bẹ́gẹ́ àtẹ̀yìn sáà kí wọn máa dìé. Níjọ́ kejì báyìí, báwọn ìlú ṣe ń bẹ̀rẹ̀ ń jáde nìyẹn.
Èwo ni wọ́n ń pè bẹ́ẹ̀?
Mo ní ní ọjọ́ kejì àwọn ìlú bá ń sá.
Àwọn ìlú ń sá.
Bẹ́ẹ̀ ni, àwọn ìlú sà ń sá.
Èèyàn mélòó náà pàǹjọ́ tá à ń sọ̀rọ̀ yìí?
Wọ́n àìbá bá àwọn èèyàn tó mẹ́ta, wọ́n pa ẹnìkan lọ́jọ́ yẹn. Àmọ́ àwọn tó fara gbọ́ta sì pọ̀ lọ́jọ́ yẹn. So wọ́n kó gbogbo ẹrù ọjà lọ́jọ́ yẹn, wọ́n rù lọ nínú igbó. So, àti àwọn tí wọ́n ti ń jí gbé lóko tẹ́lẹ̀ lẹ́gbẹ̀ẹ́gbẹ́ tá a tètè mọ́ lọ́rọ̀. So àwọn tí wọ́n ti jí gbé yẹn gan sì pọ̀, wọ́n sì tó bí àwọn mẹ́jọ àbáwọn 10 gan tí a ti release wọn, míì wálé, òmíì ti kú síbẹ̀. So níjọ́ tí wọ́n wá lu ìlú alẹ́ ni ọ̀wá jẹ́ ká mọ tí a ṣe lọ́jọ́ kẹ́ everybody wọn ṣá. Ó ṣe rí nù lọ́jọ́ yẹn.
Ẹ ṣé.
Ẹ sà.
Ìlú Ọwá Onírè, ìlú yìí ó ti di ahoro látàrí ìkọlù táwọn Fúlàní ṣe sínú ìlú yìí. Central Mosque ìlú nìyí, kò sí ẹyẹ ń bẹ̀. Ìlú yìí ni mò ń láǹfààní ní àárín láti wo ohun tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ gan ní pàtó. Ọmọ Yorùbá, Nípínlẹ̀ Kwara, Ọwá Onírè lórúkọ ìlú yìí. Wọ́n lọ́ba, wọ́n níjòyè, wọ́n ta gbagba yíká ilé, wọ́n ta gbagba yíká oko, àmọ́ bílùú ìṣe wà yìí, ó ti di ahoro. Kí la fẹ́ ṣe sọ̀rọ̀ ọlẹ̀ yìí? Tá a bá wí tán, wọ́n ní sinimá ní olóyè Sunday Igboho àti àwọn ikọ̀ ìró ẹkùn yà. Ìlú nìyí tí ò sẹ́ni kankan níbẹ̀. Odidi ìlú ló dahoro, kò sẹ́ni tó lè dùn bẹ̀. Ọwá Onírè nípínlẹ̀ Kwara ní ibi tá a ti ń sọ̀rọ̀ yìí. Òun lẹ̀ ń wò lójú móhùnmáwòrán ẹlẹ́rọ àtagbà àgbáyé tí a mọ̀ sí social media. Kò sí ẹyẹ nínú ìlú yìí mọ́ o. Orí bá a ṣe ń rìn, ààrẹ ni kí wa wípé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káàbọ̀. Páropáro ni gbogbo ẹ̀ dá, tí ò sí nǹkan kan, tí ò sẹ́yẹ nínú ìlú. Gbogbo ìlú ló dá fẹ́m tí ò sí nǹkan kan. Ọwá Onírè lórúkọ ìlú yìí ń jẹ́. Gbogbo ẹ̀ ló dá páropáro látàrí ìkọlù táwọn ẹṣin òkọkú tí wọ́n ń pè ní bandit àti Boko Haram tí wọ́n ṣe. Lóníkálùkù fàfẹsẹ̀fẹ ni wọ́n júbẹ̀ eworo. Inú ìlú ọ̀hún láàárín yìí, ilé tó wà ń bí èṣe ilé kékeré. Bá a ṣe ń wo, ìlú ńlá ni tó sì gbòòrò. Ọmọ Yorùbá, bá a bá wí tán, bàbá mi, níbo lẹ tí mọ̀ ẹ̀ sà? Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀ tí ìlú dá páropáro báyìí?
Bí wọ́n ti ṣe náà nù o, èmi nìkan ni mo bẹ ní ìta.
Ẹ̀yin nìkan ló kù nùlù yìí?
Èmi nìkan ni mo bẹ níta.
Lẹ́ ń bẹ níta? Ṣé Yorùbá ni yín ni?
Yorùbá ni mí.
Yorùbá? Kí wàá ló ṣẹlẹ̀ nùlù yìí?
Tó wọ́n ń ronú ní gbogbo wọn.
Wọ́n ń ronú? Àwọn wo ló ń ronú?
Gbogbo àwọn èèyàn.
Àwọn èèyàn.
Àti Yorùbá àti Haúsá, gbogbo àwọn Haúsá gan torí ẹ kó lọ ni.
Kí ló ṣẹlẹ̀ tán fi kó lọ?
Kò sí àwọn Yorùbá tí wọ́n mọ̀ tajà, wọ́n mọ̀ tajà ní ọ̀dọ̀ wọn, wọ́n mọ̀ rajà, òní àwọn Haúsá ṣe kó lọ tiwọn.
Wọ́n kó wọn lọ, wọ́n jí wọn kó lọ.
Wọ́n wí wọn kó lọ ìlú wọn padà.
Ìlú wa ti dá.
Ìlú Adáni kù hàn ní àwọn sọ̀rọ̀.
Ọ̀dà yóò rọrùn. Ẹ ti rí ẹni tó kù nínú ìlú bí làákàyè wọn ṣe mú fáfá sí. Ẹ ti rí pé kò séèyàn kankan nínú ìlú. Ọkùnrin tá a rí yìí kò jọ alámùdí, àwọn nìkan ni wọ́n kù nínú ìlú. Kẹ́ ẹ lè mọ̀ pé kì í ṣe pé àgbélẹ̀rọ, bá a ti ń bi wọ́n lórí ni wọ́n ń wíru, ni wọ́n ń san kan míì. Ẹni ẹyọ kan tí mo bá pàdé nínú ìlú nìyí láti bá a ṣe ń rìn káàkiri. Ìlú ló ti dáwóró yìí o. Ìlú ló ti dáwóró yìí o. Ọwá Onírè ló dáwóró yìí tí ò sí ẹyẹ ń bẹ̀, gbogbo ilé ló ti wú kókó. Bá a bá wí tán, ọmọ Yorùbá, ẹjẹ́ apagbára pọ̀, ká pàmò pọ̀, ká pèrò pọ̀. Ibi wọ́n forí àwọn baba ńlá àwọn kan sọlẹ̀ sí ni ò sẹ́nì kankan ń bẹ̀ mọ́ yìí. Kódà bá a ti ń rìn, gbogbo ọsàn tí oníkálukú gbìn síwájú ilé ló pọ́n síbẹ̀ tí ò sẹ́ni tí ó mú, tí ò séyàn kankan. Ọwá Onírè nípínlẹ̀ Kwara la wà yìí. Ẹ rí gbogbo ilé bó ṣe gba kókó. Agboolé oníkálukú wọn ti di ohun àmúpìtàn. Àmọ́ bóun ni ò ṣe ní dàwọn àmúpìtàn? À ń ké síjọba àpapọ̀ àtijọba ìpínlẹ̀ Kwara wípé Ọwá Onírè odidi ìlú ni o, tó sì ní ọba aládé. Ọwá Onírè ló di ìlú tó di ahoro tí ò sẹ́yẹ ń bẹ̀ mọ́ yìí. Ibẹ̀ la wà yìí. Ẹ wò ó, ọsàn ló ti pọ́n sórí igi tí ò sí ọkọ̀ kan rèé. Gbogbo ilé ló lọ jáàntìrẹrẹ yìí. Iná wà ń bẹ̀ o, tábà ní bóyá inú igbó ni. Ẹ rí iná rèé o. Àwọn ilé nìyí tí ò sẹ́nì kankan ń bẹ̀. Àwọn ọsàn pọ́n sórí igi, wọn ò rẹ́ni mú. Odò lóko òrókò, olódò lè rodò, ọlọ́mọ ń ṣàfẹ́kù ọmọ rẹ̀.
Ìdílé wa ń parun lónípò òjìpò. Ọmọ Yorùbá, ẹ dákun, ẹ jẹ́ á ronú.
Right on.
Àti ọ̀gá wa Sunday tí Sunday Ìgbòho sáà. Ọlọ́run bàbá rẹ̀ ayọ̀ ní ṣìṣe o. Ẹjọ́ gbàgbọ́ nítorí ọgbọ́n a ti retí yín ọjọ́ tó ti pẹ́ díẹ̀. Gbogbo ìṣòro tó ti kọjá àní rírọ̀ ẹ̀mí. Nígbà kan ẹwà lébèlè gbogbo ẹ̀ náà là ń fọkàn ẹ̀mí. Àṣà àwọn adúpẹ́ gbogbo ẹ ti yọrí pẹ̀lú ògbó ọlọ́ẹ̀sẹ̀ méjì pẹ̀lú àlàáfíà. Ẹ ní farapa, ẹ lágbára Ọlọ́run, ẹ mọ̀ lọ́rùn. Ẹ ló ṣe ilé ẹ̀ṣọ́ tí ó sọ gbogbo wa bá ti ń rìn náà. Àtẹ̀yìn àtàwọn èèyàn yín ẹ ní farapa o. Ẹ lẹ́nu yíyó pẹ̀lú àlàáfíà. Lórúkọ ẹlẹ́sà àdúgbò kẹrẹ àwọn ọjọ́ fún wọn. Wọ́n ní kí sí wa láti bí ìjẹ́ ẹ̀ka pé káàkiri láàrin Yorùbá láti rẹ́dì àti rẹ́dì. Ẹ káàbọ̀ sí òkè ọdẹ o.
Mo kí Ọlọ́run ọba, ọba tó ní ayé, ọba tó lọ́run, ọba tó ní gbogbo agbára lọ́dọ̀. Òun lọ́ba tó ní ààbò, òun lọ́ba tó lè ṣàbò fẹ́ dà á, ọba tó ní kí n wà lọ́jọ́ èní. Mo kí Ọlọ́run, mo kí Ọlọ́run, mo kí Ọlọ́run. Lẹ́yìn náà, mo wá kí bàbá Bọ́lá Ahmed Tinubu. Ẹ̀ ní parẹ́, ẹ̀ ní tẹ̀. Torí pé bàbá president ni Ọlọ́run lò tí mo fi lè wá sí Òkè Ọdẹ lẹ́nu. Tó bá jẹ́ pé Ọlọ́run fún àwọn ìjọba tàná, àwọn ìjọba bandit àná, àwọn ìjọba criminal tàná, tó bá jẹ́ pé Ọlọ́run fún wọn ní agbára lórí ìyẹn ni, ohun táwọn ìbọ̀là máa máa wí. Ṣùgbọ́n a dúpẹ́ fọlọ́run tí ó guarantee wọn fún mi, torí bọ́lọ̀ guarantee wọn ni. Mo dẹ̀ rí pé tí àsìkò ikú ẹ̀dá bá tó, ẹ̀dá máa ń kú. Nígbà tọ́lọ́run lọ́jọ́ kú ìpè àsìkò. Ṣùgbọ́n àwọn bàbá mi tó jókòó yìí, wọ́n ní tẹ́nìkan bá di ọ̀lọ́jà, ẹnìkan ní ó tù. Ẹsẹ̀ ẹsẹ̀ Buhari ó di iyọ̀, ó di iyọ̀, wọ́n fẹ́ da iyọ̀ yẹn, wọ́n fẹ́ sọ ọ́ dòkú. Ṣùgbọ́n a dúpẹ́ fọlọ́run pé bàbá Tinubu òun tún iyọ̀ yẹn, ó tún iyọ̀ yẹn. Bàbá ọ̀wá tún iyọ̀ yẹn lásán, ó tún ro iyọ̀ yẹn lágbára. Ọlọ́run jẹ́ mi wọ́n gùn. Lẹ́yìn náà, mo fi bàbá wa ọba ìlú Ìlọrin, ẹ bá ń ṣe séwù fún wa. Ọlọ́run ṣàpọ́nlé yín, Ọlọ́run ṣàpọ́nlé yín. Wọ́n á fi bàbá yẹn, wọ́n fi kí gbogbo ọba pátápátá tí ń bẹ ní ìlú Kwara. Ọlọ́run ní jẹ́ kí ẹ bá ṣe kábíyèsí. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún wọn. Mo kí gómìnà Kwara State, bàbá wa Abdulrahman AbdulRazaq, kọ́lọ́mọdé kí wọ́n tẹ̀. Torí pé tí wọ́n bá fàyè gba security rẹ̀ kù àlè wá. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ wọn dáadáa. Ọlọ́run bàjọba wọn jẹ́. Ó fi hàn dájúdájú pé wọ́n fẹ́ràn mẹ̀kúnnù, wọ́n dẹ̀ fẹ́ràn àwọn tí ó dìbò fún wọn. Òun náà fi fàyè gbà mí pé kí n wá. Tó a kí gbogbo ọlọ́pàá pátápátá tí ń bẹ Nàìjíríà. Ó kí director of SS, gbogbo SS pátápátá, sójà ni o, civil defence ni o, àwọn security guard, forest guard, ṣe forest Guard ní o, vigilante ní o, hunter, àwọn ọdẹ ìbílẹ̀, mo kí gbogbo yín, mo kí yín. Ọlọ́run ò ní jẹ́ kí ẹ ṣiṣẹ́ ẹ ní bọ́wọ́ bandit, torí gbogbo ìta wá bí Inspector General of Police ọba fọwọ́ sí àlè wá, bí Director of SS ọba fẹ́, kò ní rọrùn, bí chief of staff ọba fẹ́, kò ní rọgbọ. Adúpẹ́ pé nígbà bàbá Tinubu ti fọwọ́ sí, gbogbo officer náà gbọ́dọ̀ fọwọ́ sí. Ọlọ́run ní bá bàjẹ́ fún bàbá lẹ́ẹ̀kan sí. Lẹ́yìn náà, mo kí gbogbo ẹ̀yin bàbá mi tẹ̀ jókòó. Bàbá pa mí lẹ́nu lẹ́ẹ̀kan, bàbá wa ní Sunday ọ̀gá wa, ah, mélòó lára mi bàbá? Ọlọ́run jẹ́ kí n dàgbà tó yín, Ọlọ́run jẹ́ kí n tó yín, Ọlọ́run jẹ́ kí n tó yín. Àwa kí kábíyèsí wa, bàbá wa tí wọ́n jẹ́ olórí wa ní Òkè Ọdẹ ń bí ẹ bá ti kábíyèsí. Ẹ sì kábíyèsí lẹ́ẹ̀kan sí. Ẹ tún ṣe kábíyèsí lẹ́ẹ̀kan sí. Kábíyèsí ní Ìgbòho, tó o bá wá sí Kwara tó o dé Òkè Ọdẹ, Òkè Ọdẹ ní nǹkan ti ṣe tó pọ̀ jù. Tọ́lọ́wọ̀n ní yá rírú ẹ̀ mọ́. Àìmọye àwọn ọmọ ogun wa ni wọ́n kojú ìjà ń bí. Adúpẹ́ fọlọ́run pé ogun ògbélu Òkè Ọdẹ lọ, ogun ò ní gbèlú lọ láéláé, àti ní rírú ẹ̀ mọ́. Ọlọ́run ṣe láti mọ́. Wọ́n á fi àsìkò yìí, mo fi dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run ò nífẹ̀ẹ́ yín. Wíwá tí mo wá bí, mo kàn wò pé mo wá launch security Ìrù Ẹkùn sílé tí a fi bàbá wa, bàbá onígbè, a fi ṣe olórí wa ní ìpínlẹ̀ Kwara ń bí. So gbogbo àwọn ọmọ tó jẹ́ security wa, wọ́n láti máa fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ọlọ́pàá, DSS, vigilante, civil defence, forest guard, hunter, ọdẹ ìbílẹ̀. So pé àgbájọwọ́ la fi ń sọ̀yà. Ẹ rí i pé ẹ̀yin bàbá wa ní àjèjì ọwọ́ kan ò lè gbẹ́rù dórí. Ṣùgbọ́n tá a bá mú odidi ọwọ́, tá a bá fọwọ́ gbàǹdì tá a fún pọ̀, èyí ò ní lè ṣẹ. So ẹ̀yin tẹ́ wá jẹ́ brother mi, tẹ́ jẹ́ sister mi, tẹ́ jẹ́ mummy mi, tẹ́ jẹ́ aráàlú, ẹ̀yin lẹ níṣẹ́ tó pọ̀ láti ṣe. Tẹ́ bá lọ sóko, tẹ́ lọ sódò, tẹ́ bá ti kófìrí ẹni tẹ́ mọ̀ pé léyìí sára wa, ẹ ní láti tètè jẹ́ kí àwọn security wa gbọ́, torí pé anybody tá a bá ti múnú pé tó pè bọ́ lọ́wọ́, ohun tó ń fìbọn sí àní gbé ọfọlọ́pàá, a máa clear ẹni. Anybody, any bandit, any bandit, mo tún tún sọ, èmi fi ń dá yín lójú, èmi àti sọmọ aládùúgbò, any bandit tá a bá mú, a máa clear ẹni. Kò sí pé àwọn bandit, àwọn amúlọ́fọlọ́pàá, àwọn amúlọ́, tá a bá ti mú bandit pẹ̀lú bọ́ lọ́wọ́ ẹ̀, a máa clear ẹ̀. Bí ẹ ṣe rí nìyẹn. Kò dẹ̀ sí bẹ́ẹ̀ nìkan kan bí wa, torí pé tó gbébọn lọ́wọ́ wa bá wa nù lù wa, tó gbébọn wá sínú oko wa, tó gbébọn wá sínú igbó wa, ó fẹ́ pa wá ni. Àwa náà dẹ̀ máa clear ẹ̀. Ẹni tí àwọn tó bá ṣiṣẹ́ wọn jẹ́jẹ́ tó jẹ́ Fúlàní ní ọmọ Nàìjíríà jọ ni wá. A ti dára, a ti pọ̀, a ti rò papọ̀, àmọ́ wa a ti di, a ti jápọ̀. Ọlọ́run ló lè bá wa yanjú ẹ̀. Àwọn tí bá wá ń ṣiṣẹ́ wọn jẹ́jẹ́, mo fọlọ́run bẹ̀ security wa, ẹ mọ̀ ṣe kankan fún wọn. Tẹ bá rí pé eléyìí ṣiṣẹ́, àìdá ń dáná ní o, ó ń ṣiṣẹ́ àgbẹ̀ ní o, ó ń ṣòwò ní o, tí ó bá ti ṣe burúkú, ẹ fi ẹ̀kọ́ mọ̀ ṣiṣẹ́. Àwa la nílùú wa, àwọn èèyàn tiwa náà ń bẹ lọ́dọ̀ wọn lọ́hùn tó ń ṣiṣẹ́. A gbọ́dọ̀ ṣe tribalism, ọba àmọ́ da Nàìjíríà rú. So ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀. Mọ́ tẹ́ bá ti fura sí pé eléyìí, kódà bọ́jọ́ ọmọ ìlú náà lọ́jọ́ ọmọ Yorùbá, tá a bá fura sí pé ń gbàbọ̀dè, ilẹ̀ ó mú. Bó bá jẹ́ ọba ìlú tàbí jòyè tàbí olóyè ìlú kan tàbí ọmọdé ni tàbí àgbà tó bá ń gbàbọ̀dè fún ìlú, ilẹ̀ ó mú gbogbo wọn. Àlùbáríkà àwọn tó lọ́jọ́ èní, àlùbáríkà wípé àlùbáríkà àwọn ẹ̀mí tó ti gbọ́, àlùbáríkà àwọn ẹ̀mí tó ti lọ, àlùbáríkà ẹ̀mí tí òun kẹ̀kọ́ yẹ kó wọn ti kú, tó ní plan fún gbèsè ayé tó jáde láyé lójijì, gbogbo ẹnikẹ́ni tí bá ń gbàbọ̀dè fúnra Yorùbá yóò parẹ́ lójijì. Bí mo ṣe mọ̀ ọ́n ṣe lèmi ṣe ń ṣe. Èmi dẹ̀ nígbàgbọ́ pé ọba tó ní mí Òun ló fi ẹ̀rù sí mi lára. Mo dẹ̀ nígbàgbọ́ wípé ìwọ tó bá ní pé kí ni mo fẹ́ ṣe pé mò ń jánu ni, tó bá pàdé mi wàá sáré. Ìwọ tó bá ní ẹnu ni mò ń ṣe, ìwọ pàdé mi, ìwọ dá mi lọ́nà, ìwọ dá mi dúró nugbó, ìwọ dìtọ́ àwọn fámìlì mi nugbó tí má wà ń bẹ̀, ó rí kó kàbọ̀. Ọlọ́run ní ló bàjẹ́ fún yín. Ohun tó ti gbogbo wàhálà tó ti lọ́nù lu Òkè Ọdẹ, Ọlọ́run ní ló padà mọ́. Láàrin wa ń bí àwọn èèyàn bíi ọ̀tá àlú náà wà ń bẹ̀ o. Ṣùgbọ́n ọba tó nílùú, torí pé ọba kan ló nílùú tá a wà, òun ló Olódùmarè, ọba tó tẹ̀ ló tó dá wa sí. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọ́n ti gbọ́ nígbà tí mo fẹ́ wá. Wọ́n ní Sunday Igboho tó wá wá yóò mọ àwọn ẹgbẹ́ rẹ̀, wọ́n mọ bá mùsùlùmí jà, wọ́n mọ nírọ̀ o. Èmi gangan àfa Àlàbí èèyàn mi ni. Ó wá ń sọ pé Ìgbòho tí mo mọ̀ èèyàn mi ni Ìgbòho, Christian ni mí. Àwọn babaláwo làwọn bàbá mi tán bí mi. Èmi mọ ẹ èmi tẹ́ ń wò yìí, èmi mọ̀ sí gbẹ́rẹ́ bẹ́ẹ̀ báyìí pé mo wú oògùn gbàdí kan kì í gbẹ́rẹ́. Bàbá tí bàbá mi àtìyá mi bí mi, wọ́n bí mi sí church. Mo sì ka Báyìí dáadáa. Bíbélì ní kò sóhun tó ń bà mí lẹ́rù. Ó ní ẹ̀rù kò sí nínú ọkàn mi. Ó ní pé torí pé Jèhófà ń bẹ láàyè. Ó ní iwájú mi Olúwa ń ṣe ààbò fún mi, ẹ̀yìn mi Olúwa ń ṣe ààbò fún mi. First wife mi Christian ni, ọgbà Jésù gbogbo. Second wife mi alájà ni, alájà rọ́pò tó yọ̀ sí Christian lòun. Èmi náà rẹ̀ èmi àmọ́ lọ church nígbà tí bá ráyè. Tí eégún lé àwọn bàbá mi bá jáde nígbà tó bẹ̀ lọ́lẹ̀ bí èmi sí ayọ̀ gbé. Tó bá dẹ̀ yá ní mọ́sálásí náà táwọn ẹ̀sùn bẹ̀ torí wípé Ọlọ́run dá ẹ̀mí yàtọ̀. Ọba tó ní mí ó sọ fún mi pé àti mùsùlùmí àti kírísítẹ̀ àti oníṣẹ̀ṣe nǹkan náà ni wá. Mistake ni à ń ṣe. Olódùmarè náà la jọ ń pè. Kí la fẹ́ wá mọ bára wa jà fún? Àwọn bàbá wọn jókòó yìí, wọ́n mọ bẹ lọ́wọ́, wọ́n mọ karú oríṣiríṣi Kùrán kọ́lọ̀ ń fàbò fún lù. Àwọn pásítọ̀ náà mọ dìde pé Olúwa wọ́n wò wá níran. Àwọn babaláwo náà mọ sọ pé Olódùmarè má jẹ́ orí bẹ́ẹ̀, dàbò bò wá. Ọlọ́run sì dàbò bò wá. Mo dúpẹ́ gan. So tí a bá ti kúrò ní ìnígbà yẹn lákòókò torí pé a sì máa dé baba ńlá yẹn, mo ṣàdéhùn pé kí lè tó sílé mi níbi tá a bá lè rìn dé á di baba ńlá. Tó bá jẹ́ àgbo kan la bá láyè dé á dé. Ìgbà tó jẹ́ pé ẹ̀yin bàbá wa ní ọmọbìnrin bàbá wọ́n ní ilẹ̀ òní sú kí ọmọ ejò mọ́ rìn. Wọ́n lọ ọmọ eku ló léwu. Ìjọba á sì kú Ọlọ́run lọ́mọ. Ara ohun tá a wálé ayé wá ṣe òun náà là ń ṣe. Bàbá lówó àpò, bá ní àpò. Ìgbà tó jẹ́ pé nígbà tá à ń bọ̀ ní ayé àmọ́ wá àmú nǹkan kan wá. Gbogbo nǹkan yòókù owó ni, ilé ni, abaláyé ni. Ó tọ́ da jù ní pé ká fi orúkọ rere lélẹ̀. Ohun tẹ̀mí rẹ̀ nígbàgbọ́ ni pé ẹ wo èrò sí, ẹ wò, ẹ wò. Àwa náà là ń dìbò fọlọ́sẹ̀lú. Tí a bá ti sọ̀rọ̀ fún wọn, tí ojú ọba ti ṣe àwa. Ìgbà tẹ́mi ti bá wọn sọ̀rọ̀, tí wọ́n dẹ̀ ní Sunday, ọmọ Yorùbá ni ẹ́, ìran Yorùbá ti là rèé. Dìde wọn bá tó bá lè ṣe fáwọn fámìlì ẹ, bàbá Tinubu ní Yorùbá ni ẹ́, ààbò tó bá lè ṣe fáwọn fámìlì rẹ lórí ọ̀rọ̀ bandit wọn náà lọ sí. Sọ pé àtúndì ìdí àṣẹ kankan mọ́ mi kankan, àṣẹ ti wọ́n lọ́tọ̀kè. Ọlọ́run tó bàjẹ́ fún bàbá Tinubu, Ọlọ́run ti kí bàbá yẹn parẹ́ láyé. Ọlọ́run tó bá kọ́ mọ́ lọ gbogbo àwọn ọ̀tá bàbá Tinubu, Ọlọ́run pa ọ̀rẹ́ lọ. Ọ̀tá náà lé bàbá yẹn, ọ̀tá yìí, àtàtà mọ́sẹ̀, àtọ̀tá àwọn Yorùbá tí wọ́n ń bínú bàbá Tinubu, Ọlọ́run pa ọ̀rẹ́. Àbáta ọ̀tọ̀ lọ dé yìí. Tó mo dúpẹ́ gan, mo dúpẹ́ lọ́wọ́ aráàlú. Mo fi ń dá yín lójú pé mo wà pẹ̀lú yín ní gbogbo ìgbà. Àwọn tá a bá security wa máa wà nínú máa wà pẹ̀lú yín tí wọ́n bá ṣe nǹkan tó bá fẹ́ rújú, èmi máa wá. Inú gbogbo tó bá rí wọ́n wà tí ọba tó bá jẹ́ ká jọ lọ, wọ́n fún mi lọ́wọ́, màá wá jọ wọ bẹ́ẹ̀.
Ó ṣá, ẹ má bínú kí n tó gbàgbé.
Ìyá kan bẹ, ìyá Àdìsá, ó wà Canada, orúkọ rẹ̀ jẹ́ Yorùbá Wuyì. Yorùbá Wuyì yẹn, mi ò rí rí, kò rí mi rí, ṣùgbọ́n ó lè ṣe ní tìtorí Ìgbòho. Mi ò mọ̀ rí ọkọ ẹ̀ lèmi àti ẹjọ́ rẹ̀, ọ̀rẹ́ mi báyìí lọ́kọ ẹ̀, ṣùgbọ́n òun gangan, mo fi Ọlọ́run tó ní ẹ̀mí mi búra, mi ò rí rí. Ọlọ́run wọn ṣe bẹ́ẹ̀ fẹ́ dà, ó wá fẹ́ràn mi débi pé ìgbà tí mo pè é sí pé a ti ra epo 2 point something million, ó ní send account number. Ohun tó ń rẹ̀ ní òun send ẹ̀, mo ní mo jẹ́ rẹ̀, ó lóun ní ìyá Àdìsá. Ẹ mọ bá mi ṣàdúrà fún kọ́lọ́mọjọ parẹ́, kọ́lọ́mọ pa Yorùbá wù yẹn. Ẹnì pé nígbà tó ṣẹlẹ̀ lójú ọdẹ, ó sunkún lórí program, ó bínú gan, ó faraya débi pé àwọn kan gbé sépè pé ó ń bú governor. Èmi ṣẹ̀ṣẹ̀ wàá mọ̀ tó fi ń bú governor ìjọ yẹn, asọ́mọ òkè ọ̀dẹ ni. Nígbà tí wọ́n ṣe wèrè ń gbòòrò, èmi náà faraya, mo bínú lọ gbòòrò, ó pẹ̀lú ọmọ ọbẹ̀ ní mí, ó kọ̀ ògbó wọn rẹ̀ ń jẹ́. Mo ní mo fún wọn ní wákàtí wọ́n lè kọ́ pé wọ́n ṣe dáadáa ó yẹ wọn sí.
Òòṣà.
Má bínú, ẹ mọ̀ pé tí wọ́n bá ti di girigiri, bàbá wa yìí, àwọn commander PGN ní gbogbo Kwara State, ọmọ Kwara náà ni wọ́n. Ẹnì pé kí n ṣe mìíràn kan mọ̀ kúlà, àwọn náà ń kú, wọ́n yàtọ̀ sí Nàìjíríà. Àwọn pàṣẹ wọn báyìí, Ọlọ́run ìjọba ìjẹ́ fáwọn náà. Wọ́n lè dúró ti wà tànẹ́ta síbi láti jọ káàkiri everywhere, mo ò sùn rárá. So but sẹ́mọ̀ ọlọ́mọdé ká wà àti wọ́n lè wọ́n sẹ̀wọ̀n wọ́n lè ṣe, but wọn ò ní support, wọn ò ní support government. Èmi sọ fún wọn pé èmi ó try, torí pé gómìnà Kwara, bàbá dáadáa ni, bàbá dáadáa ni. Màá rí i pé mo ṣe kí wọ́n rí o, káwọn ọmọ fọwọ́ kún wa ká lè lọ ṣàṣeyọrí. Ẹ̀sìn gbogbo bẹ́ẹ̀.
Owó baba Dami sí àbọ̀ sí ìlú Ìdọ̀fìàn. Ìdọ̀fìàn náà pè bí, Ìdọ̀fìàn náà pè bí Ìdọ̀fìàn. Lára Ìfẹ́lódùn náà ní Ìdọ̀fìàn wà. Adẹ̀dúpẹ́ lọ́wọ́ lọ́wọ́ àti kúrò tẹ́lẹ̀ pé ẹ ti wà round, làwọn náà ti ń sọ pé ẹ gbọ́dọ̀ dé ibi tá a ti ń ṣe ètò àwa olóyè ìlú Ìdọ̀fìàn, àwa olóyè Ìgà. Ẹ lálà nígbà yìí lásìkò àfẹ́kẹ́ mọ àwọn olóyè wa tí ẹ wọ́n tí mo jẹ́ agbẹnusọ yìí, èmi náà pè ní olóyè Ṣàwò of Ìdọ̀fìàn. So adúpẹ́ ní ọwọ́ yín wípé ẹ wá sílùú Kwara. Wíwá sílùú Kwara, Ọlọ́run ní fi kú yín o. Àwọn olóyè àfihàn àwọn aláyàn kí wọ́n máa wọ ìga wa anyhow. So ẹjọ́ àǹfààní tọ́lọ̀ fún wa, ẹ̀yin ọmọ ṣẹ̀bẹ́ tí ó owó babalámì ẹ̀bẹ́ ìṣẹ́jà ti rí báyà bí ẹ máa ṣàdúrà fún ọmọ ṣe wà yẹn, kò sí wàhálà ẹ̀ ní problem. So adúpẹ́, adúpẹ́. Lílọ bíbọ̀ yín, Ọlọ́run ní jẹ́ kó bára yín o. Ọlọ́run á máa wà pẹ̀lú yín. Gbogbo èròǹgbà tí ẹ ní fún àwọn ọmọ Kwara lápapọ̀ àti gbogbo Nàìjíríà, Ọlọ́run á bá yín mú lọ sílé àṣẹ. Ẹ ní ṣìṣe, ẹ ní ṣìjẹ, ẹ ní ṣìmú, ẹ ní ṣìrìn. Kò sí bí ẹ̀yin mẹ́wàá tí ò ní lọ́ta o. Gbogbo ọmọ ọ̀tá yín pátá, ẹ máa tẹ̀ wọ́n mọ́lẹ̀ báyìí. Ẹ bá mi ṣàmì, ẹ ṣàmì, ẹ ṣàmì. A mọ̀ pé ẹ wá láti wá gbà wá lẹ́ Kwara ni, ẹ gbà wá o. Ọlọ́run á lè bá yín ṣe é. Ẹ ní ṣíṣe, ojú àwọn ọ̀tá hàn lágbára Ọlọ́run. Ọlá wà láhàólá. Ẹ ìyá gbogbo ọ̀fìdọ̀fìọ̀ rèé, àwọn rèé.
Ẹ káàsán ọmọ mi wà ní.
Ẹ nígbà ìlànà nígbà wọn lásìkò, bàbá, ẹ bá kí wọn káàbọ̀.
Bóyá ṣe àdúrà ká bá dàgbà sọ̀rọ̀ lórí bóyá.
Ẹ kúrin o, ẹ ní ṣírin o, àdélébáre àrìnàkóre, ọmọ òní mú yín o, ọmọ òní mú yín, ọmọ òní mú yín, ẹ ní tójúlẹ̀ mọ́lẹ̀ ògbó mọ̀ fún àṣírí yín. Gbogbo bí tẹ́ ẹ̀ bá dé báyìí, wọn ní rí yín, wọ́n mọ̀ fún àṣírí yín, ẹ ní sàṣe àṣeyẹ báyìí lálákan mọ̀ ṣe pàṣeyẹ lẹ́ṣẹ̀ o. Lórí eré ìkẹtara bọ̀ yẹ ṣàṣeyọrí. Ìṣẹ̀dá àyà tó bí gbogbo yóò jẹ́ ṣàṣeyọrí. Ìṣẹ̀dá àyà tó bí yóò jẹ́ ṣàṣeyọrí. Ìṣẹ̀dá àwọn olóbìnrin gidi tá a pè lóbìnrin tààrà yàtọ̀ fún wa yìí kò ní jẹ́ kọ́wọ́ tẹ̀. Ojú burúkú ò ní wò yìí, etí yóò ní gbọ́ bí o. Ire lójú owó rí, ire létí yóò mọ̀ gbọ́. Àwọn alálẹ̀ ìlú ìwọ bá mi dúró tì, ọ̀kìkẹ́ ó dúró tì, òjò ọjà ó dúró tì, ọmọdé ó dúró tì, èrò ó dúró tì, oṣòlẹ̀ yóò dúró tì, àgẹ̀rẹ̀ yóò dúró tì. Nínú ìlú yín tẹ̀ tí wá wá ní àtọkùnrin àtòbí àtọmọdé àtàgbà nínú ìlú Ìgbòho, wọ́n dúró tì yín o. Ọ̀ ṣàṣeyọrí ni tí gbogbo wọn gbé pọ̀ pẹ́ báyìí tá a mọ̀ ọ̀yọ̀ pé à ọmọ wa kò rí bẹ́ẹ̀ ni ó rí o. Àwọn nílé o.
Bóyá ẹ̀yọ́ yá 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 ṣàdúrà ṣàdúrà ṣàdúrà. Sallallahu alaihi wasallam pápápá ní.
Salatu ala Nabi wa Muhammad. Salatu ala Nabi wa Muhammad. Èmi ò ní ọ̀rọ̀ púpọ̀ sí Ọlọ́run ti wà lẹ́yìn rẹ̀. Torí pé kí ni ayé ànábì Musa, Fìràwọ̀nà gbógun lé, Ọlọ́run gbé ànábì Musa gbógun Fìràwọ̀nà, Ọlọ́run gbé ìlú àwọn ọ̀tá yìí. Gbogbo bí a ṣe ń gbúrò lọ́tún lósì, tá à ń gbúrò yìí, tá à ń gbúrò yìí, tá à ń sọ̀rọ̀ yìí. Àná fàdúrà tì í lẹ́yìn. Agbára yín kọ́ ní gbogbo elédè mi ṣe. Àánú Ọlọ́run lẹ́ rí. Ọlọ́run ti padà lẹ́yìn. Ọlọ́run ti padà lẹ́yìn. Ọlọ́run ti padà lẹ́yìn. Ẹ jẹ́ ká ṣe wàdúrà kan fún wọn. Ká ṣe kùrìsí nǹkan fún wọn. Iṣẹ́ Ọlọ́run bá ní Ọlọ́run bá tó sọ̀kalẹ̀ fún Ànábì wa Muhammad. Tó fi borí gbogbo àwọn ọ̀tá ẹgbàá lọ́nà àgbẹ̀ wa. Gbogbo dáadáa wọlé ọ̀nà àmọ́ fún yín ṣe. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe là ń rí. Ẹ jẹ́ àmọ́ ṣe ti fún àwọn ọ̀sán ẹlẹ́sìn. Bismillah máa ní wọ́n wá bí wá wálé ìsáṣáṣá.
Limot Rabbika fahadis.
الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يئوده حفظهما وهو العلي العظيم. ولا حول ولا حول ولا حول. إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون. ولا حول ولا آمنة ولا آمنة ولا آمنة يا الله.
Gbójú wa sí orókè wọn ni níbo ìrànlọ́wọ́ wa ti wá? Ìrànlọ́wọ́ wa ti ọwọ́ Olúwa wa tí ó dọ̀run ayé. Òun kò jẹ́ kí ẹsẹ̀ wa kí ó yẹ̀. Ẹni tó pa wá kì í tó gbé. Kíyèsí, ẹni tó pa Sunday Igboho wá kì í tó gbé, bẹ́ẹ̀ ni kì í sùn. Olúwa lolùpamọ́ rẹ, Olúwa lòjijì rẹ. Òòrùn sáà àti àjẹ́ kì yóò pa ọ́ ní ìgbà ọ̀sán, òṣùpá àwọn ẹni ibi kẹ̀ ní ìgbà òru. Olúwa yóò máa pa ọ́ mọ́ ní gbogbo. Olúwa yóò máa pa ọ́ mọ́ ní gbogbo. Olúwa yóò máa pa ọ́ mọ́ ní gbogbo. Jésù yóò pa ọkàn rẹ mọ́. Jésù Olùgbàlà yóò pa ọkàn rẹ mọ́. Olúwa yóò máa pàlọ́ àti àbọ̀ rẹ mọ́ láti ìgbà yìí lọ àti títí láéláé. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run gbọ́ ọpẹ́ wa, gba ẹ̀yìn wa fún Sunday tó wá sí ìlú Ìdọ̀kàn lónìí àti Kwara lápapọ̀. Ọlọ́run gbọ́ ọpẹ́ wa, Ọlọ́run gba ẹ̀yìn wa. Ọpẹ́ ìjẹ́ kó jẹ́ ìtẹ́wọ́gbà. Àwa béèrè ààbò tó dájú, ààbò tó gbópọn lórí Sunday Ìgbòho àti ìdílé rẹ̀ ní Ìgbòho náà àti Kwara lápapọ̀. Ọlọ́run wá dáàbò bò wọ́n. Ọba tó ilẹ̀ àti ẹ̀kún rẹ̀ wá dáàbò bò wọ́n. Ọba tó pọ̀ ní gbogbo ipá àti agbára wá dáàbò bò wọ́n. Gbogbo ìrìngbòrìndò rẹ̀ ní Kwara, ní káàkiri Nàìjíríà, Ọlọ́run jẹ́ kó yọrí sáyọ̀, jẹ́ kó yọrí sí rere. Tá a bá rí ẹni tí a ti pa obìnrin bí Tó jáde wá sáyé lẹ́yìn ọkùnrin àti obìnrin tó ń lépa rẹ̀ sí Ọlọ́run, Olúwa palẹ̀ wọn mọ́, Olúwa palẹ̀ wọn mọ́. Jésù dójú tì wọ́n, Jésù dójú tì wọ́n. Gbogbo àwọn agbésùmọ̀mí káàkiri, Ọlọ́run, àti wọn mọ́jọ́ ó bò, àti wọn mọ́jọ́ ó bò. Ìdọ̀tí àti agbègbè àti Kwara lápapọ̀, Olúwa dáàbò bò wá. Yóò sì máa lọ máa bọ̀, Olúwa máa wà pẹ̀lú rẹ. Gbogbo àwọn agbátẹrù, àwọn olùṣọ́ rẹ̀, Ọlọ́run máa ṣọ́ wọn. Jésù máa ṣọ́ wọn, Jésù máa ṣọ́ wọn, máa wà pẹ̀lú wọn. Àbùjọ dájú gbogbo olùdẹ̀fẹ̀ lápapọ̀, Ọlọ́run wá dáàbò bò wá lásìkò tó wà lóde, mọ́jọ́ kàn wá o. Jésù agbára wa. Hallelujah mẹ́ta.
Ẹjọ́ lọ́la nígbà lásìkò torí àwọn abẹ́rí dáwọ́ pé ẹjọ́ ẹ olóyè Babadami, kí lẹ́yìn láti sọ fún wa?
Mo kí gbogbo ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀mí ogun àti bàbá wa tó jẹ́ olórí wa ní ìlú. Ọlọ́run pa wọn rẹ́, Ọlọ́run bá mi jẹ, Ọlọ́run bá tó ní ayé sísọ ní jẹ́ kí ogun bandits kókó wa lọ. Ẹ mọ́ fi àsìkò yìí dá ẹ̀yin bàbá mi lójú pé ẹ nígbà tí mo wá yìí, mo dá security kan lẹ̀ tá à ń pè ní Ìlú Ẹkùn Security Network ní orúkọ bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Bàbá fàyè gbà mí láti lọ dá security tèmi náà lẹ̀ láti mójútó àwọn family mi. So mo wá ń sọ fún yín pé bàbá wa, bàbá òkè níbi bàbá dà, bàbá ni a fi so lórí ní Kwara State níbí. Nígbà tí wọ́n wá yìí, mo fẹ́ àlejò gbogbo àwọn boys wa sí gbogbo àwọn ìlú tí àwọn bandits ti dá wọn láàmú. Mo fẹ́ fún àwọn boys mi síbẹ̀, àdẹ̀kùn ọmọ sì máa ṣe láwọn aráàlú àti nígbà yìí, gbogbo ẹ̀ pátápátá la máa ṣètò. Wọ́n dẹ̀ máa wà pẹ̀lú tí nǹkan kan máa ń ṣẹlẹ̀ níbi àwọn ọmọ fọwọ́ kúnra wọn nílẹ̀ sì máa bẹ̀ wọ́n wò lórí lórí. Tó bá jẹ́ gbogbo ọ̀nà inú oko, wọn máa pàtrol ẹ̀, wọ́n máa monitor káàkiri tálàfin fi wà. Wọ́n dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, àlàáfíà wà gbogbo àgbègbè wa tí mo bá wà ní ṣe yàn. Because àwa onílù làmọ̀ ní wá rìn, wọ́n ní onílé lọ́mọ lérìn lókun ẹ̀wọ̀n lọ́mọ pé ọ̀nà ẹwọ́ bí ọ̀nà ẹwọ́ bí àlejò tí ọmọ ní ọdún bá rìn ààfin kan sí ẹ̀kọ́ sí rí bàbá mi ẹ̀fọ́ kan ìbalẹ̀ àlàáfíà wà sí àwọn ẹ̀ṣẹ́ àpè wọn sí gbogbo òlú káàkiri, àti bá wọn sọ̀rọ̀ àrò wọn lágbára. Èmi náà wà lẹ́yìn ilé ìsìn máa mọ̀ ọmọ mọ́nítọ̀ wọn ẹ̀rí gbogbo wọn máa wà fún bàbá Tinubu ní kẹ́ wọ́n ṣàdúrà fún ọlọ́mọ pa fún wa. Ọdún 8 ti kú, ọlọ́wájú ọlọ́jọ́ tó rọrùn. Nígbà tí wọ́n bá fi parí ìjọba ọdún 8 yẹn, bàbá mi, ẹni kan ti jẹ́ bandit ní ètò tí bàbá yẹn ṣe, ní ètò tó ti lélẹ̀, ètò tí bàbá Tinubu lélẹ̀ ní nǹkan tẹ́mi rí. Nígbà tí wọ́n bá parí ọdún 8, ànígbọ́ bandit ẹ̀ náà kùsẹ̀ náà ẹ̀yin bàbá ní pé ó tó gẹ́ àlejò làwọn, àwa la nílé. Tí àlejò bá dẹ̀ ti fi àparí sún hàn àlejò pé tónílé bá ti fi àpá gbé ọlọ́nu ẹ̀ á lè wọ́n sì ní kọ́ mọ́ lọ wọn lọ. Wọ́n sọ fáwọn ọmọ ẹni tẹ́ bá ti mọ̀ lọ́wọ́ ẹ̀ kò nídìí pẹ́ mú ẹ clear ẹ̀. Ní wọ́n bá ti gbé wọn wọnú ìlú wa wá, àwọn gbé wọn wọnú oko wa wá, kẹ́ni wá pẹ̀lú wọn, ẹ clear ẹ̀ dànù lédè gbà kò ní ìgbà mú fọlọ́. Ọ̀gbẹ́ni tó bá ń ṣiṣẹ́ rẹ̀ jẹ́jẹ́ tí ò dàyàn láàmú tí ò sí wa ìfilẹ̀ ọmọ Nàìjíríà jọ gbogbo àpọ̀ ẹni tó bá ti wá sọ pé òun ò ní fi alọ́kànbalẹ̀ gbogbo mọ̀ bá tiẹ̀ lọ kò tí ì bá mú
Ó tó gẹ́nu.
Gbogbo olúwo yẹn láfọ̀ ọba pátá àdébẹ̀ àdébẹ̀ àwa ládé nǹkan wa ẹni bá sì ní àmọ́ wà kóun lóde wa bàbá ti kọ́. Àwọn èèyàn wa fi lè súnmọ́ wa díẹ̀. Ọ̀dà ẹgbẹ̀rún wọn báyìí pé àti tó dé wọ́n díẹ̀ lọ́dọ̀ bàbá mi báyìí wọ́n súnmọ́ torí ó dọ̀bù yẹn pọ̀. Àwọn èèyàn, àwọn bàbá òkè níbi ọ̀nà wọn block wọn mẹ́yìn àwọn lọ́dọ̀ ẹ̀kọ́ ṣáájú wa.
Kábíyèsí Àlàó ń jẹjẹ ọmọ yẹn dọ̀tí. Bàbá, wàhálà wa ti yọ.
Obìnrin yìí ńgbà tí wọ́n ní kí ọ pariwo, gómìnà rí fídíò rẹ̀ débi pé gómìnà sọ fún mi pé kí n máa bá ọmọ mi obìnrin yẹn sọ̀rọ̀, kí n ṣe bá ń fún un pé àwọn ènìyàn mọ̀ wá, àwọn ọmọ Yorùbá ni wá, àlàáfíà làwọn náà ń fẹ́ fún lò. Gómìnà lálàáfíà lòún fẹ́, ó ní torí àwọn tó dìbò fóun nìyẹn. Gómìnà Rasaki yẹn, ó lọ àwọn tó dìbò fóun nìyẹn, òun ò lè fojúlẹ̀ kọ́mọ pa wọn náà. Tóun bá rí bọ́sùkà tó lè gbìyà kọ́mọ bọ̀ kó wá ràn wọ́n lọ́wọ́. Àtúkàtó aṣọ pé ń kòhó òun, ó ní ẹni tí ẹ kóun fowó pè ní Ìgbòho, òun wá fowó pè Ìgbòho ló ń bọ̀ fúnra òun, ó máa bọ̀ kíákíá. Abẹ́rẹ́ mo lè fi náà sọ bẹ́ẹ̀ pé gómìnà lè sọ bẹ́ẹ̀. Gómìnà ní ẹni kọ́mọ bọ̀, kọ́mọ bọ̀, kọmísánná lọ pé kọ́mọ bọ̀ fúnra ẹ̀, kò ní dìgbẹ́ nìkan kan dá dúró ṣẹ̀wá rọlọ́run.
Ẹgbẹ́ nígbà tó bọ́ sí àlàáfíà wa, àlàáfíà wa wà délẹ̀ bẹ́ẹ̀. Àlàáfíà yìí bàbá wa, àlàáfíà yẹn wà délẹ̀. Wípé àmọ̀jọ́ àmọ̀jọ́ kò pẹ́ rárá. Ẹ̀ sábà
Yóò máa jẹ́ orúkọ Olúwa. Àmọ̀ yọ.
Àmọ̀yọ̀.
Ibi tẹ́ ti bí mi yóò àmọ́ òkè ọdẹ nílùú ọkọ̀.
Àdókè ọ̀dẹ, Ọlọ́run forí Àdókè ọ̀dẹ, kí ló dé?
Mi ò lè ráyè lọ́dọ̀ yìí. Kò sí mọ́tò tẹ́mi ó wà nínú ẹ̀ mọ́.
Mọ́tò ti full pa. Ọ̀dẹ̀ ẹ̀rẹ́jì àkọ́lá àdùnkùn láàní dé. Àbí tá a bá délé ní àsinmi, a tún bẹ̀rẹ̀ lọ́la. A dé gbogbo bẹ́ẹ̀.
Owó mi kì í.
A dé gbogbo bẹ́ẹ̀.
Àní ṣìṣe.
A dé gbogbo bẹ́ẹ̀.
Àní ṣìṣe.
Kò sí mọ́tò tí ń wọ̀.
Ọlọ́run ṣe wá lóore. Àwọn orílẹ̀-èdè Ọlọ́run ṣe wá lóore. Irú Ìgbòho ṣàyí tí irú wọn bá dìde tí ò sí irú wọn bó la bá máa wọ̀. Àìsí irú wọn náà ló fi ìyà jẹ wá ní gbogbo ìrò àgọ́ kan. Máa dúpẹ́ fọlọ́run. Bí ẹsẹ̀ wọ Kwara yìí, ẹ̀ ń ṣàṣeyọrí. Ẹ̀ ń ṣàṣeyọrí. Ọlọ́run wọlé ọgbà àwọn tó ti ń jẹ̀rẹ̀ pé kó wá kó wá kó wá. Gbogbo tẹ́ bá lọ, gbogbo àwọn ọmọdé bá fi lówó kalẹ̀ nǹkan kò ní ṣe wọ́n. Àṣìṣe àwọn òsì ní bá wọn. Ẹni tó gbàgbọ́dì fún wọn, Ọlọ́run bá ṣe pọ̀ mọ́ṣẹ́. Ẹni tó bá yín wọn ní lọ, ẹ̀ bí wọn mi. Àwọn máa lọ báyìí, wọ́n máa tẹ̀ wọ́n lọ. Ọlọ́ alálẹ̀ lù ú. Ọlọ́ àbá wa ńlá bàbá wa àgbà tó tẹ ìlú Amáyọ̀ yìí. Ògúndìran tó tẹ ìlú Amáyọ̀ yìí látọ̀yọ́ náà ni. Gbogbo bí tẹ bá ń lọ, ẹ máa tẹ̀lé. Ẹ máa tẹ̀lé. Ẹ máa tẹ̀lé. Ẹbí pé yàwó sí nípa yìí. Ẹ yàwó nípa yìí. Ẹ ṣàṣeyọrí.
Káàbọ̀, ọ̀rẹ́ kọ́mọ ẹbí sí Bákáyọ̀dé lọ́kì òòṣà. Kọ́mọ ẹbí sí Bákáyọ̀dé lọ́kì òòṣà.
Ní ìjẹ́ ká dáko, olóko èlé lóko, olódò èlé lódò, ó lọ́mọ la mẹ́rin yìí lọ́ pa sínú igbó. 12 lẹ́ẹ̀rọ símọ́nì, ó ní 12 yìí lọ́ pa sínú igbó. Gbogbo owó ìyá mú jẹun inú igbó là ń kó lọ. Owó ìyá kó lọ inú igbó nìkan lù, àlè mú jẹun tán lọ́dún 3 nílẹ̀. Ọdún àlè mú jẹun tán, gbogbo owó ra inú igbó là ń kó lọ lọ́dún yìí o. Bẹ́ẹ̀ ti ṣe gbàrà, kẹ́ gbàrà o, gbogbo nǹkan ìlú lè sùn lè wo ní ìgẹ̀rin wọ́n ti dà kan lọ́nà. Oní wọ́n pè wọ́n wí wọ́n ti dá lọ́nà ẹ máa bọ̀ o, wọ́n ìjẹ́ ti wẹ̀ ń kán lẹ o, wọ́n ti pọ̀nà òmò àrán lọ́wọ́ ra lè jẹ́ ká gbàbẹ mọ́. Ẹ sẹ́ni yóò lè gbàbẹ gbogbo wọn yóò rájà ló mọ̀ àrán. Òkè ní ìgbín ibẹ̀ ni wọ́n gbà. Mọ̀jà ara ibẹ̀ ni wọ́n gbà. Láàná láàná ìran yìí wọ́n rí lọ́gbọ̀dọ̀ mọ́tò 10. Wọ́n rẹ́ lọ báyìí, ẹnì yóò gbé mọ́sìnì lóde dúró gbé mọ́sìnì ó sá ni. Lọ́nà báyìí ẹnì yóò lóko ó sá ni. Wọ́n dẹ́ra náà túrẹ́ yìí o, wọ́n gbìyànjú o, wọ́n túrẹ́ yìí wọ́n gbìyànjú. Gbogbo wọn pátá, gbogbo wọn olóyè lẹ́sẹ̀ nìyẹn gbìyànjú nínú wa. Ìró obìnrin owó dídá ni, owó dídá ni níjojúmọ́. Ẹ gbàrà o, ẹ bá mi bẹ́ẹ̀ o, Sunday gbàrà o, ẹnì ó tó ní ìgbà ní ìgbà ní Sunday gbàrà.
A fẹ́ bẹ̀ yín kẹ́ ràn wá lọ́wọ́ lórí ogun ajínigbé tó wà ní ìlú Ìsànlú ìsinyìí. Wọ́n ń dà wá láàmú púpọ̀. Àtìgbà tí wọ́n ti ń gbé àwọn èèyàn, wọn gbéyàn ní ilẹ̀ Ìsànlú ìsìn. Ṣùgbọ́n táwọn èèyàn wá bá ti jáde, ilẹ̀ ibi tí wọ́n jáde lọ ibẹ̀ ni wọ́n ti ń gbé wọn.
Owó ribiribi là ń san. Àwọn obìnrin, ó ní iye owó tá à ń dá lórí gbogbo nǹkan wọ̀nyí. Bẹ́ẹ̀ náà làwọn ọ̀dọ́ wa náà wọ́n ń gbìyànjú. Ẹ dákun, a bẹ̀ yín, a fẹ́ àtìlẹ́yìn yín. Ẹ jọ̀ọ́, alálẹ̀ kò ní fi yín sílẹ̀, alálẹ̀ kò ní fi yín sílẹ̀ o.
Ẹlẹ́mọ̀sọ́ òkè àgbọn. Gẹ́gẹ́ rí wọn ni. Gẹ́gẹ́ rí wọn ni.